Ó jìyà kó tó jẹ́yàn. Wàláì, Murphy jìyà, ó suffer gan, kò réyàn ràn lọ́wọ́. Kódà, I could remember that time I gave him ₦20,000. Owó tèmi gangan fẹ́ lọ fi bẹ̀rẹ̀ kí n lọ máa ra jeans àtàṣọ láti Abidjan Kútọ́nù gbà yẹn, pé kébì náà fi bẹ̀rẹ̀ business kí n máa dá dúró. Nígbà tó dé, àbúrò mi báyìí báyìí, I gave him 20,000 ní that year 2000. So kọ́lọ́n tó sọ pé ibẹ̀ ni ó gbàlà ni ó gbà jẹ́yàn. Kódà, I could remember there was a year tó yẹ pé gbogbo setting sílé ẹ̀, àti tẹlifíṣàn àti rédíò àti fídíò àti DVD, wàláì, gbogbo àlọ́ kó yáwó ni. Bàbá wa wá sọ fún pé Murphy ń tọ́ lọ kọ́ yìí àtẹ̀tọ́ ọmọ tí mo kọ́ ọ kó o lè fi jẹ́yàn láyé ni o.
Iṣẹ́ ọwọ́ lásán ni o.
Iṣẹ́ ọwọ́ ni o. Bọ́ ọ bá fẹ́ jẹ́yàn àbí tó bá fẹ́ sin lọ́hùn, kó kọjá sí mọ́sálásí.
Allahu Akbar.
Torí ẹ̀ mo fi sọ ní màrúfù níjọ́ tí mo bí ọ, àwọn àáfàá lọ́wọ́ sọ ọ́ lóko.
Allahu Akbar.
Bọ́ ọ bá fẹ́ sin lọ́hùn, ṣé kí ni?
Lọ mọ́sálásí.
Àwọn bàbá wa kọ́ mọ́sálásí. Gbogbo ẹ̀yin tẹ́ wá bí tẹ́ bá ti tán ẹ̀rín bí ìlọsókè ẹ̀ kà mọ́sálásí àwọn bàbá wa lókè. Tẹ́ ẹ̀ mọ̀ pé ń tọ́ la yé àtọ̀run láàrin bí odò ni. Tẹ́yìn bá ti lè nọ́ọ̀sẹ̀, tó bá fi lè cross border, tó bá fi lè dá kọjá, ó ti bọ́ sálíkì àmọ̀ nù.
Allahu Akbar.
Bàbá wa pé èèyàn kan tí wọ́n pè lágbájá òótọ́ jẹ́ òó tí máa ń sáré lọ dá wọn lóhùn, tí ọba tí ì dé bọ́dà wọn, tí Murphy bá rí i, wàláhì làásì mọ̀rúfò ṣe kìíní mọ̀rúfò dá padà. Àbá àkọ́ sí múdà àwọn tí wọ́n jẹ́rìí mi ní níjọ́ tí mo wá bá a, àbí àwọn bẹ́ẹ̀ kọ́, níjọ́ tí mo wá bá a nídùú Ọ̀ṣun lóòtẹ́ẹ̀lì, ẹni tó pè mí tó fẹ́ bẹ̀ mí wá sí yìí, bọ̀dá rẹ̀ wà ń bì. Mo wá débẹ̀, mo ní bọ̀dá kíní tó gbé tó àwọn wà ń gọ́ fún ọ̀ngbà náà.
Allahu Akbar.
Bàbá, ìdààmú ò ní tọ́ sí yín.
Àmín.
Ìdí ń bà mí inú jẹ́nu ogún ní níbo ló gbé sí, ọ̀dọ̀ ta lọ́wà? Torí mi tó yẹ kí n gbà lọ́wọ́ rẹ̀ ní èmi ò tí ì gbé fún mi.
Àbí?
Àwọn BBC News sọ̀rọ̀ kan tí mo fẹ́ clear. Wọ́n ló lórí ẹbí Murphy. Ó ní tán bá ti ṣe gbogbo ohun tí wọ́n ó ṣe tán lára rẹ̀, tán bá ti yọ ohun tí wọ́n yọ lára rẹ̀ tán, ká máa gbé body rẹ̀ tó kù kí wọ́n gbé wá fáwọn. Ẹ lọ àròyìn rẹ̀ pọ̀ sẹ́ńtọ́ sọ bẹ́ẹ̀ ní olè wa. Ìpìlẹ̀ ayé Mọ̀rúfù bàbá aláwo ni. Ṣùgbọ́n gbà tí wọ́n parí, ọwọ́ apara sọ́dọ̀ àná tí bàbá sọ fún pé ètò ọkọ iṣẹ́ ọwọ́ ni, bọ́ ọ bá fẹ́ sẹ́sìn tó fẹ́ sí lọ́hùn, kọrí sí mọ́sálásí. Ẹ dákun, gbogbo ẹ̀yin tó bá ṣẹ̀ tọ́lá ń ṣe Ọlọ́run bèlè tà sí èèyàn.
Àbí? A máa ṣẹra wa.
A máa ṣẹra wa. Gbogbo ẹ̀yin tó náà bá ṣẹ̀, ẹ dákun, ẹ wáyè nínú ọkàn yín. Ah, èmi náà ó sì dálẹ̀ báyìí jọ kan. Ẹ dákun, ẹ bá wáyè àforíjì fún nínú ọkàn yín. Ọlọ́run dákun mọ́sá ṣàforíjì ẹ̀yin náà.
Àmín.
Gẹ́gẹ́ bí ìtàn tèmi gbọ́, òun ni pé nígbà tí wọ́n bí i, àwọn bàbá wa jẹ́ ká mọ̀ pé mo ti ń bímọ o, ṣùgbọ́n eléyìí tí mo bí àrà tún ni nínú ọmọ, torí pé àgbà ara òun ni bàbá wa àgbà fi bí wọn. Wọ́n bí wọn, bàbá bí wọn at age of 1998, because bàbá kú ní year 2000 November. Ó dẹ̀ pé 23 years lọ́dún yìí. Tẹ́ ẹ bá sí 23 years, tẹ́ ẹ bá sí mọ́ 2000 àbí tẹ́ ẹ bá sí mọ́ 98, tẹ́ ẹ wá papọ̀ pẹ̀lú èjì Murphy, tẹ́ ẹ bá yọ kó mẹ́, ẹ bá yọ 23 kó mẹ́, ẹ rí i pé 98 years òun ló ṣẹ́kù, tó túmọ̀ sí pé bàbá bí Murphy ní 1998. Murphy tó ń lábúrò lẹ́yìn o, kì í sóun last born o, ó ní lẹ́yìn, torí bàbá wa Ọlọ́run fún un lókun. Sígbà tẹ́mi dẹ̀ wà pẹ̀lú wọn, gbà tá a jọ wà ní ọ̀tọ̀, àjọgbọ́tọ̀ ni lórí pákó, àjọgbé bẹ̀ ni nínú rà, àjọgbé bẹ̀ ni. So ibẹ̀ ní yàrá afá ló wà. So ìgbà yẹn wọ́n máa ń dá àwọn èèyàn lóhùn wẹ́rẹ́wẹ́rẹ́ díẹ̀díẹ̀. So ìgbà yẹn iṣẹ́ tíátà yẹn kò tíì wọra. But ìgbà tí ó fi di 2002, 2001, 2002, torí mo rántí pé first Murphy tó kọ́kọ́ ṣe Ìbálògùn Kújẹyọ̀ around bóyá 90 year 2000, 99, 2000, ó ní wọ́n fẹ́ gbé fíìmù yẹn jáde. So ó lágbára ńgbà náà, toró suffer gan, ó jìyà kó tó jẹ́yàn. Wàláì, Murphy jìyà, ó suffer gan, kò réyàn ràn lọ́wọ́. Kódà, I could remember that time I gave him ₦20,000. Owó tèmi gangan fẹ́ lọ fi bẹ̀rẹ̀ kí n lọ máa ra jeans àtàṣọ láti Abidjan Kútọ́nù gbà yẹn, pé kébì náà fi bẹ̀rẹ̀ business kí n máa dá dúró. Nígbà tó dé, àbúrò mi báyìí báyìí, I gave him 20,000.
Ní that year, year 2000. So kọ́lọ́n tó sọ pé ibẹ̀ ni ó gbàlà, ni ó gbà jẹ́yàn. Kódà I could remember there was a year tó yẹ pé gbogbo settings sílé ẹ̀, àti tẹlifíṣàn, àti rédíò, àti fídíò, àti DVD, wàláì, gbogbo àlọ́ kó yáwó ni ta páàkì gbogbo ẹ̀. Foam tíyàwó rẹ̀ fi ń sùn nìkan lọ́sẹ̀kù, gbogbo ẹ̀ la lọ fi yáwó lórí pé òun sáfẹ́ jẹ́yàn níbi iṣẹ́ fíìmù yìí. But alhamdulillahi, Ọlọ́run ní kó rí ìrírí rẹ̀, kò rí mọ́sẹ̀.
Ṣe rí Murphy, ọmọ ńlá ni, nítorí pé nínú ilé wa yìí, ògo tí àti ìlérí ẹ̀ rí ni.